Àwọn agbébọn tún jí ìyàwó ilé mẹ́jọ gbé sá lọ nínú oko. Ó kéré tán, mẹ́jọ lára àwọn ìyàwó ilé kan tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko wọn lágbègbè Gombe nílùú Gwagwalada ní Kùjé nítòsí Àbújá làwọn agbébọn kan ti lọ́ọ́ fipá jí wọn gbé sá lọ ráúráú. Títí di bá a ṣe ń kó ìròyìn yìí jọ, kò sẹ́nìkan tó mọ kókó ohun táwọn ìyáálé ilé ọ̀hún ṣe fún wọn tàbí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ọkọ wọn tó ṣe jẹ́ pé àwọn ni wọ́n jí gbé. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni àwọn jàǹdùkú kan náà lọ́ọ́ jí bàbá igbákejì alága ìjọba ìbílẹ̀ àgbègbè Kwali àtàwọn mẹ́fà mìíràn gbé sá lọ, tí wọn kò sì tí ì rí wọn gbà padà títí di àkókò tá à ń kóròyìn yọ lọ́wọ́. Ọ̀gbẹ́ni Usman Yakubu, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olùgbé agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, sọ pé inú oko làwọn ìyáálé ilé ọ̀hún wà tí wọ́n ń ṣiṣẹ́ oko wọn lọ́wọ́, táwọn agbébọn ọ̀hún sì lọ́ọ́ ká gbogbo wọn mọ́bẹ̀ pẹ̀lú ìbọn, tí wọ́n sì jí gbogbo wọn gbé sá lọ pátápátá. Olórí ìlú náà tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n jí àwọn ìyàwó ilé mẹ́jọ gbé, àti pé mẹ́rin lára wọn ló jẹ́ pé ìdílé kan náà ni wọ́n ti wá. Ó ní ẹ̀bẹ̀ kan tá à ń bẹ àwọn aláṣẹ ìlú wa báyìí ni pé kí wọ́n bá wa gba àwọn ìyàwó ilé ọ̀hún padà kíá lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.